Hello everyone, welcome to Toyeen Talks. To all our beautiful subscribers, we say thank you so much for staying with us. And if you're new here, we are happy you find us. Please don't forget to like, subscribe, and hit on that notification button so that you will be notified for more upcoming videos. In the comment section, please note the regretful comment. Thank you for watching. So I'll see you in my next video. Stay safe, stay blessed. I love you. Bye.
Ẹ pé fóònù ẹ̀yìn fẹ́ kú àbójú mi.
No, ojú ẹ̀ charge. Kí n light ojú ẹ̀.
Àwọn àṣẹ ṣáàtì lóko. Ẹ káàárọ̀, ẹ káàárọ̀, ẹ káàárọ̀, ẹ káàárọ̀, ẹ káàárọ̀. Mo kàn fẹ́ fún yín ní ẹ̀yin tẹ́ nídìí more evidence and then gbogbo ẹ̀yin ìjọ Judy, ẹ̀yin adájọ́ Ake àti for the purpose of our daughter, torí èèyàn kan screenshot messages ọmọ ẹni yìí fún mi lórí Amebo Gist wípé kò sígbà kankan tí ìyá òun ra nǹkan kan tí kò sanwó fún mi, wípé mo sọ pé family àwọn kan pè mí. I never said that. Your mother's sister brother commented on Layo Harris platform. Mo dẹ̀ comment síbẹ̀ padà pé kí n sọ iye tí owó sister òun bá jẹ́, òun máa san. Má ṣe gbé sínú ẹ̀, má ṣe rí o. But to set the record straight ni mo ṣe fẹ́ play. Màá play mi ní play from May 2024. I will play the recent one, which is September 30th. The conversation, you people going to see it, the voice note. Torí pé she's trying to claim a victim. Mo dẹ̀ believe pé orúkọ tiẹ̀ náà wà lọ́dọ̀ àwọn ọlọ́pàá, ìyẹn Sikira Adams. And the sales reps already confessed that o ti ra aṣọ lọ́wọ́ òun rí. Nínú voice note tó dẹ̀ wà mí báyìí náà, tá a bá wà lọ́wọ́ bọ̀, ìwọ náà jẹ́ ká mọ̀ pé o ra aṣọ lọ́wọ́ ẹ̀rí tó sanwó fún un. Èyí tó wá bá fún mi jù tí mo fẹ́ káwọn èèyàn rí, ọjà tó rà lọ́wọ́ ẹ̀ ní September 30th, ọmọ yẹn tún wá type ẹ̀ síbẹ̀ pé "Send the money to Ìyá Ìbàdàn." Ẹ máa rí o, ọmọ yẹn kọ síbẹ̀ pé "Send the money to Ìyá Ìbàdàn." Ó tún wá fúnra ara ẹ̀ sọ wípé ọwọ́ tiẹ̀ ló ti fẹ́ rà á, òun ló fẹ́ sanwó fún, pé ṣe bó ti rà lọ́wọ́ mi tẹ́lẹ̀. Gbogbo ẹ̀yin tẹ́ ń dájọ́ ni mò ń try láti jẹ́ kẹ́ rí point, kẹ́ dẹ̀ ní evidence kẹ́ mú dání, torí ọ̀rọ̀ tá à ń fa yìí, àjọ máa gbéra wa lọ ilé ẹjọ́. Òun máa sue mi, èmi náà máa sue ẹ̀ padà. A máa jọ sue ara wa gan o. Brother ẹ̀ àáfà tó wá ń gbọjà, àwọn náà máa involve. Àbúrò ẹ̀ obìnrin tó wá ń gbọjà, àdírẹ́sì wọn wà, because báwo náà ṣe máa ń pòwe yìí, tó bá sọ pé o jí nǹkan, tó bá sọ pé ah, mi ò, ìwọ ló máa ń jí gbogbo nǹkan tó ń sọ nínú tó bá ní ah, rárá, ẹyọ kan ni mo jí, o lè ní ẹ̀. Definitely ẹyọ kan tó ká mọ́ ẹ lọ, torí pé ká mọ́ ẹ lọ́wọ́ ni. So gbogbo nǹkan tó ti jí tẹ́lẹ̀tẹ́lẹ̀, tó ti sọnù tẹ́lẹ̀tẹ́lẹ̀, ìwọ náà ló máa responsible fún, because ẹ̀mí mọ̀ kí àwọn èèyàn wà láyé yìí, kí sorry, ẹni tí sorry bá ti wúwo fún jù, nǹkan tí ò expect ló máa bá. Èmi ni ó ṣe nǹkan sí, mo ní right láti tara. Ẹ̀tọ́ títí ẹni pé kò sọ pé ah, ó yẹ kẹ́ bínú bẹ́ẹ̀ lóòótọ́, Ìyá Ìbàdàn, ọ̀rọ̀ yìí ò rí bẹ́ẹ̀ o, mi mọ̀ pé kò yẹ kí n sanwó fún un, èmi tẹ̀rọ bóyá ó ń fowó jíṣẹ́ ni, báyìí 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 ló sọ fún mi, torí mi ní sọ nǹkan tó yẹ kó sọ fún ẹ. Kàkà kó o ṣe bẹ́ẹ̀, mo pè é ní mi ò fi voice note sílẹ̀ fún ẹ, Gbogbo yín dẹ̀ ni mo pè. Gbogbo ẹ̀yin tó orúkọ yín involve, tó dárúkọ yín, tó ti kọ́kọ́ dárúkọ yín ní station. Gbogbo yín ni mo wá nọ́mbà yín. Even one of my brother tó gba ọjà lọ́wọ́ ẹ̀ lọ́jọ́ birthday mi. Gbogbo wọn ni mo pè o. Kò ń ṣe ẹni yìí nìkan o. One of my brother tó gbọjà lọ́wọ́ Àmínà ní ọjọ́ birthday mi, tó gbé jewelries wá fún wọn. Tẹ́ni yẹn ti bá mi negotiate pé òun fẹ́ ra jewelries nǹkan kan. Pé ṣó wà ní Sùúrùlérè, mo ná wà. Mo ìjọ sọ pé kó mu wá sí birthday mi, mi mọ̀ ń pa ẹ̀. Nígbà tó gbé jewelries yẹn fún wọn tán, ó bẹ̀rẹ̀ sí ní sí wọn lówó. Ẹni yẹn fún lówó yẹn ní kó má wọ̀, ó send account details ẹ̀. Bọ́ mi mọ̀ kankan. Òun fúnra rẹ̀ ló ń dárúkọ àwọn tó tajà fún. Èmi kọ́ mo kọ́ ọ̀bọ̀ lẹ́nu. Ẹ̀yin kan wá dájọ́ ẹni ọ̀dẹ̀ ní Ìyá Ìbàdàn. Ìgbà tí ò kì í ṣe stock, báwo ló ṣe fẹ́ mọ̀? Mo ní àwọn ọmọ ń bí tó lè jẹ́rìí sí. Tí n bá rajà dé, tabaka tabaka báyìí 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 máa pé tabá tá wá ṣe sales, tabá wá tà, tó bá dijọ́ kejì máa dé ṣọ́ọ̀bù. A máa tún ká again ni ó máa pè. Tá bá tún di the following week, màá ní ẹgbọ́ ẹgbẹ́ ìwé jáde, aṣọ tẹ̀ta yẹn ó tún máa pé o. A máa wá lè máa wá báyìí kí gbogbo àwọn ọmọ yẹn máa wá. Táàmì náà bá dé, ó máa mú bọ́ọ̀tà, aṣọ yẹn máa pé, ọjà yẹn máa pé lẹ́sẹ̀kẹsẹ̀. Ṣé every second ni kí n máa ka ọjà tó wà nínú ṣọ́ọ̀bù mi nígbà tí ó ṣe pé mo pàtà ọjà 10? At least tí n bá ka, tí n bá wò pé mo ra jáde ní ọ̀sẹ̀ yìí, tó bá di following week tí mo ní aṣọ báyìí, aṣọ báyìí, aṣọ báyìí, gbéwèé jáde tó pé síbẹ̀, ṣó yẹ kí tún kà ń jọ́ kejì ní ẹjọ́? Ẹ̀yin ọ̀jọ̀gbọ́n, ẹ̀yin tẹ̀ ń rajà yín ni mò ń bá wí o. Máa ṣiṣẹ́ ojú mi o, kò sí kankan lójú mi, ṣùgbọ́n mo fẹ́ kẹ́ learn, kẹ́ rí bí àwọn ọ̀kà ẹ̀dá àwọn ayé bọ́n ṣe máa ń ronú. Wọn ò ní bẹ́ni tó bá ṣe nǹkan burúkú yẹn kọ́. Kí Ìyá Ìbàdàn bá ṣe nǹkan tí ò dá, kàkà kẹ́ ẹ bá wí kó má bàa máa ṣerú ẹ̀ mọ́, ẹ tún máa ní side kó tẹ́ máa side ẹ̀. Ìyẹn ni nǹkan tẹ́ ń ṣe lórí Facebook lọ́wọ́lọ́wọ́. Mi ò kí ẹ o. Èmi gan máa mú lẹ́tà lọ bá àwọn family ẹ̀ tó ń fi ń gbọjà. Mo máa sue ẹ̀, òun náà dẹ̀ máa wá sue mi. Ó yá, ká jíjọ gbé lọ sí court. Mo ní evidence tó yapa. Bí n tiẹ̀ ní rárá, mẹ́ta ọ̀tọ̀ọ̀tọ̀ wà lọ́wọ́ mi tó sanwó fọmọṣẹ́ mi. Ìyẹn mo ní fẹ́ kẹ́ lọ́ọ́ dì mọ́. Mo ní mẹ́ta ọ̀tọ̀ọ̀tọ̀ tó sanwó fún ọmọọṣẹ́ mi. Ẹ dẹ̀ máa gbọ́ voice note. Màá fi àwọn evidence tó kù pamọ́ tá a bá ti pàdé ní court. Kò ṣẹ̀ṣẹ̀ máa ṣe o. Wọn ò ṣẹ̀ṣẹ̀ máa bára wọn transact according to this voice note. Àǹtí mi, ẹ ṣé, mo dúpẹ́. Ṣó ti yé yín? Mi ò ever sọ pé family ẹ pè mí. Èmi ni mo pe Síkírà Adams fúnra mi gẹ́gẹ́ bí mo ṣe súnmọ́, tóun náà súnmọ́ mi, tàjọ máa ń sọ̀rọ̀, tó máa ń sọ life ẹ̀ fún mi, tí ó dẹ̀ ní account mi méjèèjì lọ́wọ́, tí ó dẹ̀ ní bí kankan tí mo pè sí rí pé tẹ bá fẹ́ rajà, even tẹ bá dé shop, the only thing tẹ lè kó fọmọṣẹ́ mi, cash. Tẹ bá dẹ̀ ti ń kó fún àwọn tó ń rajà ń bẹ̀, máa ń pè mí ni pé, "Ìyá Ìbàdàn, mo ti wá rajà iye báyìí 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 lé ni o, mo san iye báyìí fọmọṣẹ́ yín." Ṣe báwọn ọmọ ló wà àbí? So àǹtí mi, amen ma, amen. Mo fẹ́ kí Síkírà Adams gbé mi lọ ilé ẹjọ́, èmi náà dẹ̀ wá fẹ́ gbé lọ ilé ẹjọ́, torí pé ajépo lọ́jà ò jẹ̀bi. Tí ò bá rẹ́ni tó ń gbà lọ́wọ́ ẹ̀, kò lè máa gbé lójoojúmọ́. Ẹ jọ̀ọ́, ẹ̀yin èèyàn mi, ibi tí bá ti jẹ̀bi, ẹ má bò mí o. Ẹ̀yin mo ti analysis, ẹ̀yin tẹ́ ń sọ pé mi ò kí ń take stock, mo ti ṣàlàyé fún yín sìn. Mo dẹ̀ láwọn ọmọ mi tó lè testify. Kò sí ọjà tí mo rà dé láyé, a máa kà á. Kò sí, even tí tẹ bá kọ́ dé pé bóyá èdè yẹn pé kí n sọ pé ẹ kọ́kọ́ tà, mo ṣe bí mo ní receipt tí mo fi rajà, a máa fi receipt yẹn wò náà. Even for me láti confirm pé ọjà tí mo lọ gbà ó pé, màá kà, àwọn ọmọ yẹn náà kà, wọ́n á dẹ̀ tún wá kọ sílẹ̀.
Tí n bá ṣe sales, torí ẹ̀ náà ṣe ń kọrúkọ sí. Tó bá di má ṣe sales lálẹ́, tó bá di láàárọ̀ ọjọ́ kejì, gbogbo ẹ̀yin tẹ́ rajà yẹn pátá, wọ́n máa kọrúkọ yín sínú ìwé, iye tẹ́ rà. A máa fi substitute nǹkan tó wà nílẹ̀, a minus and subtraction, a subtract, subtract, àbí kí ló ṣe máa ń wí, subtract, a dẹ̀ minus, a dẹ̀ plus, a ṣe addition. Ok, iye báyìí, iye báyìí, iye báyìí ló kù nílẹ̀. Mo máa ń wọ ṣọ́ọ̀bù dé lójijì, máa ní ọjà tá a rà ní tata last week, ó yẹ kó jáde. Ṣèbá àwọn ọmọ ìlú àwọn báyìí, ó yẹ kó jáde, mélòó ló kù? Tá a bá fẹ́ wá bíi mélòó kan, tá a bá ń wa àmì náà sọ pé mọ́mí ẹ ní sùúrù, àlá máa rí i. Kò tí ì gbé lọ jáde. Gabriel ò tí ì bá gbé lọ. Aṣọ tí Gabriel gbé lọ last, ẹbí àwọn ọmọ yìí pé ọ̀sẹ̀ mélòó ni mo ti ń wáṣọ yẹn, tí mo sọ pé ah, ìjọ tó pé ìjọ tẹ ṣéǹjì ẹ aṣọ nínú show glass. Ṣé mi ò sọ bẹ́ẹ̀? Orí mi ò dàrú, abẹ́rẹ́ bóyá àrìndì ní mí ni. Tí n bá kàwé, mo kọpọlọ. Ẹ gbọ́ mi, mo ní aṣọ yẹn yìí báyìí ló aṣọ tí Gabriel mú wá, màá fi wọ̀nyí tí bá ti gbà ní station. Evidence ni. Síkírà Adams, ẹ mọ̀ ń ṣẹni tẹ́ bá dúnkòkò wọn. Ayé ìgbà kan ni mò ń bẹ̀rù o. Èmi gan ti rí i pé Nàìjíríà yìí kò ṣeé gbé tó bá mọ̀yàn, kò dẹ̀ ṣeé dá gbé tó bá nọpọlọ. Ìkà níyìn. Táàmì iná bá padà wá sílé ẹ wá lo ọ̀sẹ̀ kan, according to your voice note, ẹ máa plan cool ni ẹ ṣe máa pa ọ̀tá mi. Ìwọ gan sọ nínú voice note kan pé o ò fẹ́ raṣọ mọ́ torí ìyá Ìbàdàn bó ṣe wà yẹn ń sìn, ó kọ́lé kìíní, ó kọ́ kejì, ó kọ́ kẹta, ó wà ń bẹ́ẹ̀. Ṣé ìwọ ni pé wọ́n máa fowó tiẹ̀ raṣọ, kó o máa fowó kọ́lé, kó o máa fi lé rent? Can you imagine? Wo bí tí o ronú lọ. Ṣé mi ò ra nǹkan ni kí wọ́n máa sọ pé mi ra nǹkan mọ́? Ṣé torí pé ṣé ẹni tó bá ń ṣòwò ẹ̀fẹ́ kó ṣoríire ni? Ṣé ẹni tó bá ń tajà ẹ̀ gbàdúrà pé bó ṣe ń tajà yẹn kó rí nǹkan rẹ̀ tọ́ka sí? Ṣé ẹ fẹ́ kó rí nǹkan rẹ̀ tọ́ka sí ló ṣe ń bá mi kà á? Ìpéjọ́ olóde Nàìjíríà, voice note ẹni o, kò tí níbẹ̀ play yẹn sìn. Èyí tó ṣe kókó tó ṣe ní 31st, 30th of September ni màá bẹ́ẹ̀ play láàárọ̀ yìí. Mo fẹ́ kí ọmọ ẹ tó ń sọ̀rọ̀ tó gbẹ́jọ́ lọ sọ́dọ̀ amẹ̀bọ gist kó lè rí point dìmú. Màá dẹ̀ fi chat ọmọ yẹn hàn ẹ́ hàn yín tó sọ pé kó sanwó fún mi, tó insist pé ọmọ yẹn ló fẹ́ máa sanwó fún. Aago tó rà lọ́wọ́ ẹ̀ tí o sanwó fèmí, èmi ló sanwó aago fèmí. Ò ní parọ́ mọ́ nǹkan tó bá ṣe. Nǹkan tó bá ṣe, Síkírù Adams ni máa pa sọ. Nígbà tó bá dúnàádúrà aago tán, tó wá bìlí pé mo fẹ́ ṣe chat, mo ń ṣe chat aago, tó wá sọ ọmọ yẹn fa allegation kọ ẹ pé ah, wáyé tó fi jẹ́ pé Ìyá Ìbàdàn lẹ́tù lọ bá ra aago. Gbogbo ẹ̀ voice note ni ó wà o. Síkírù Adams, aṣọ tó dẹ̀ra lọ́wọ́ ẹ̀ tọmọ yẹn sọ fún ẹ pé ah, aṣọ tó ń tà fún yín yẹn kò reduce owó, 100,000 náà ló tà. Voice note yẹn náà wà o. Inú mi dùn pé ọmọ tó ń bá fà stark illiterate ni. Àwa ò tiẹ̀ sí bẹ́ẹ̀ kàwé, ṣùgbọ́n a tún kọgbó orí torí kò lè type. Voice note lẹ́jọ́ fi ń bára yín sọ̀rọ̀. Kò dẹ̀ gbọ́ngbọ́n pé gbogbo nǹkan tóun sọ fún ẹ kóun delete ẹ̀. The only thing tó believe pé òun delete àdẹ̀ ti rí nínú statement of account ẹ̀ tó sanwó fún, tó fi sanwó, ó delete ẹ̀ lórí WhatsApp. But nígbà tó ń print statement of account lánàá, Síkírù Adams, ẹ̀mẹ́ta ló sanwó fọ́mọ yẹn àti bẹ́ẹ̀ highlight ẹ̀, ó wà lọ́dọ̀ ọlọ́pàá. Mi ò dẹ̀rù bóyá mo pè é níbì kan rí. Online mo ti ń tajà, mi ò pin account number ọmọọṣẹ́ mi rí. My personal account and my business account, nǹkan méjì tí máa ń pin nìyẹn, tó dẹ̀ wà lọ́wọ́ ẹ̀ láti decade tó ti ń bá mi rajà. Kò ń ṣe ń sìn. Ẹ jẹ́ kí n play voice note yẹn fún yín kẹ́ gbọ́. Good morning, everybody. Ẹ jẹ́ kí n play voice note yẹn. Ẹ tọ́nà yẹn fún mi. Ẹ má gbàgbé pé sùúrù ilé ibi tá a ti ń manage nìyẹn o. Ṣètìrì, ẹ jẹ́ kí n play voice note yẹn. Ẹ rí orúkọ ẹ̀ tọmọ yẹn save.
This is the voice note.
Hello, Amina. Báwo ni? Salaam alaikum, a kú sinmi àná. Jọ̀ọ́, bá mi ṣa irú aṣọ tí wọ́n gbà tọ́wọ́ gbà yẹn, bá mi ṣa márùn-ún mi sílẹ̀. Kó jẹ́ kí n mọ̀, kó snap ẹ̀ sí mi. Mo fẹ́ fún èèyàn kan náà ni. Ṣùgbọ́n pé tí mo rà yẹn náà mo fún yàn ni. Mo fẹ́ fún ẹlòmíì ní, bá mi ṣa irú ẹ̀, irú size yẹn náà, ṣùgbọ́n jọ kó jẹ́ kí n kó get back sí mi, kó yẹ kí n mọ̀. Má tètè sanwó ẹ̀, kọ́ lè tè wá gbà, kọ́ lè kó fẹ́ nìyẹn.
Ọmọ yẹn sọ pé okay, ṣe ti rí? Ọmọ yẹn ní "I've sent it." Ṣé ń gbọ́ o? Ó wá sọ fún mi ní "Send your bank details." Ó ní ṣe ti rí? Ṣe ti rí? Ó ní "Send your bank details." Ẹ máa wo o.
Àmínà, tó máa bá mi deliver, èlò ni? Ṣé olórí ẹni tó máa bá mi gbé lọ? Tó bá pẹ́ tó máa bá mi deliver wà, bá mi sọ yẹ fún mi.
Ṣé mọ̀ ẹ́ pé tẹ bá wo ibà yẹn sìn, ó ní kọ́ ọmọ yẹn send the bank details. Ọmọ yẹn wá sọ pé "Send it to Ìyá Ìbàdàn." Ẹ wò, ṣé ẹ ti rí? Ọmọ yẹn ní "Send it to Ìyá Ìbàdàn." Ó wá dáhùn. Ẹ jẹ́ kí n gbé padà lọ, ẹ jẹ́ n gbé sórí voice note ẹ padà.
Hello, Àmínà, mo rò pọ́wọ́ ẹ̀ ni mo máa ti rà ni. Ẹ mo rò pọ́wọ́ ẹ̀ ni màá ti rà ni. Tàbí báwọn kà yìí ṣe jẹ́ kí n mọ̀.
Ọmọ yẹn wá send account details ẹ̀ sí pàtó, sọ pé òun rò bóyá pé ọwọ́ ọmọ yẹn lòun máa ti rà. Ṣe ti rí? Ṣé ń gbọ́ o? Ẹ̀yin tẹ́ fẹ́ bú mi, ẹ jẹ́ kí n bá yín gbé padà. Orí fóònù Àmínà mo wà o. This is Amina's phone o.
O ò tí ì dá mi lóhùn. Mo ní ṣe Àbàdàn ní kí n fún àbí wọ̀? Mi ìfẹ́ nǹkan tó máa mú wàhálà wá fún ẹ níbi iṣẹ́. Tó mo ṣe máa ń béèrè nǹkan kí n tó ṣe. Ṣé ìyá Àbàdàn ẹ mọ̀ pé èyí tí mo rà lọ́wọ́ ìyá Àbàdàn ní ti fún ìyá Àbàdàn lówó, wọ́n dẹ̀ tí wá gbà. Ọwọ́ ẹ̀ mo ti fẹ́ rere sí, ṣé Àbàdàn ní kí n send owó sí àbí wọ̀?
Ṣé ti gbọ́?
Kí n mọ̀ ẹ tí wọ́n máa send.
Ẹ dọ́tà ẹ̀ pẹ̀lú mi, ṣó ti gbọ́ màmá ẹ̀? Ó ní ọwọ́ Àmínà lòun ti fẹ́ ra eléyìí torí òun ti rà lọ́wọ́ ìyá Ìbàdàn. Ṣé ti gbọ́?
Owó yẹn sí. Ṣé ìyá Àbàdàn ní àbí account ẹ̀? O ò tí ì dá mi lóhùn. Mo ní ṣé Àbàdàn ní kí n fún àbí Mi ìfẹ́ nǹkan tó máa mú wàhálà wá fún ẹ níbi iṣẹ́.
Ọmọ yẹn wá sọ fún pé
Tó mo ṣe máa ń béèrè nǹkan kí n tó ṣe.
Ọmọ yẹn wá sọ fún pé "You can send it to Ìyá Ìbàdàn or
Ọwọ́ ẹ̀ mo ti fẹ́ rere sí, ṣé Àbàdàn ní kí n Àbí wọ̀?
or me."
Jẹ́ kí n mọ̀ ẹ tí wọ́n máa send owó yẹn sí. Ṣé ìyá Àbàdàn ní àbí account ẹ̀?
Ọmọ yẹn wá sọ fún pé "You can send it to Ìyá Ìbàdàn or me." Ó ní anybody. Ṣe ti gbọ́ bẹ́yẹn?
Ẹ káalẹ́ mà, sister mi, ẹ kú àtàárọ̀ mà, àkúṣe. No, ah, nǹkan tó jẹ́ kẹ́mi send account number Ìyá Ìbàdàn ni pé, ah, wípé mi mọ bí tẹ máa fẹ́ ṣe síbẹ̀. Kò sí problem kankan. Ọlá pé mi lè rí bí bá yín sọ̀rọ̀, òun ló jẹ́ kí n máa type. Mi lè ṣe voice note, òun ló jẹ́ kí n máa type. Mo kàn sáré type ẹ̀ gan nítorí mo busy, à ń ṣe nǹkan lọ́wọ́. Òun ló fà á. Òun náà ló jẹ́ kí n send pé tó bá yẹ pé account mi náà lè fẹ́ ṣe sí, kò sí problem pẹ̀lú ẹ̀. Tó bá yẹ pé account Ìyá Ìbàdàn náà ni, kò sí problem pẹ̀lú ẹ̀. Mo wà, mo trust yín. So nǹkan tí mò ń sọ nìyẹn. Kẹ́ ẹ understand mi mà. Ẹ tọkàn yín bá sán sí, kẹ́ ẹ sán sí, ẹ mọ̀ pé máa ẹ̀ka sí send receipt náà. No problem. Ìgbà wo náà máa wá gbé?
Aṣọ tó tà fún wọn yìí, mi ìsìn bẹ́ẹ̀ mi mọ̀gbà náà wọn kò ń fúnra rẹ̀ pọ̀, kò bá mi sọ pé òun raṣọ, kò sọ nǹkan kan. A dẹ̀ máa ń sọ̀rọ̀, kò pè mí, kò sọ anything. Ọmọ ẹni mo ń play kínní fún o. She now sent the address ibi tó máa gbé lọ. Òun nílé Ibi tó máa gbàṣọ yẹn lọ òun nílé. Voice note ẹ̀ tún rèé.
So àdírẹ́sì ibẹ̀ nìyẹn, Àmínà, 5C Ọláwálé Daud, Báńkò Lemọ, Sùúrùlérè. Ṣùgbọ́n kí mọ iye tí kìíní ẹ̀ máa gbé kí wàá ṣe owó yẹn pẹ̀lú owó Uber ní nǹkan. Ẹ̀lú Àmínà, o ò tí ì sọ iye tí kìíní máa lọ bá mi gbé lọ nà. Jẹ́ kí n mọ̀ sẹ́ẹ̀. Àní mo fẹ́ kọ́ gbàṣọ yẹn jọ Saturday. Mo fẹ́ kọ́ bá mi deliver aṣọ yẹn. Ẹni tó máa gbé fún kọ́ lè bá mi gbé lọ fún. Please, èló lè rider máa gbà?
Ẹ káàárọ̀ mà.
On the nine, on the kílélẹ̀, 2nd of October.
Báwo ni ṣe? Báwo ni ṣe? Ṣé ò rẹra? Kò ní rẹra, wá kéré kò délé lágbára. Mo ní kí n béèrè pé ìgbà wo ni dispatch máa bá yín gbé? Ibùdó lánàá ká mi lára láì pé mo tún ń ṣe nǹkan mi lọ́wọ́ ni. Tẹ ṣe ń bá ẹ sọ̀rọ̀ lára tẹ béèrè tí mo rí message, mo fi Ọlọ́run bá tó dá mi ṣe. Dispatch yẹn gan wà lẹ́gbẹ̀ẹ́ mi. Ó wà ní ẹ̀gbẹ́ mi lánàá. Kò tó dápá tún pack ọjà kan lọ́wọ́. Ìgbà béèrè gbà pé ṣé kí n bá yín gbé fún ní àná ni. Èmi náà tún wà wò pé bóyá ẹni tó máa lọ gbé fún ó lè má sí níbẹ̀ àbí kó wà níbẹ̀, something like that. Ó yẹ jẹ́ kí kó gbé bá ní àná yẹn ìgbà tí mi ti ra ẹ pé so ìgbà wo ló fẹ́ wá gbé? Ìgbà wo ni kí dispatch yẹn wá gbé fún un? Ṣé kó bá gbé lọ lónìí ni? Because tó bá fẹ́ gbé ọjà lọ báyìí, màá ti contact ẹ̀ kalẹ̀. Mo ti máa sọ fún un pé kó ní package, màá ti send message fún un. Even though tó bá fẹ́ gbọ́jà Ìyá Ìbàdàn kan ní ṣọ́ọ̀bù kan, láì máa ṣe. Mo ti máa contact ẹ̀ kalẹ̀, mo ti máa mọ àwọn ọjà tó bá fẹ́ gbé lọ. Tó bá ráyè máa sọ, tí ò bá ní ààyè, ó máa sọ, òun náà máa mọ bóun ṣe fẹ́ rìnrìn òun ní ọjọ́ tòní kó tó jáde nílé. Ṣé ẹ gbọ́ mà? Alright. Love you.
Ṣé ti gbọ́? Ó ní wípé òun máa ti contact dispatch rider kalẹ̀ tó bá ti fẹ́ wá gbé ọjà àwọn ìyá Ìbàdàn lọ, òun ti mọ bóun ṣe máa bá ṣe tó máa ṣe kíná tí ń pè mọ́ gbogbo wọn bó ṣe máa rìnrìn yẹn. Ṣó tí eyín sìn? Ẹ̀gbọ́n nǹkan tí Síkírà fi fún lésì.
Mi ì rówó send látàná. Gbogbo àwọn tí ń fẹ́ send owó sí mi ì rówó send lánàá. Nǹkan tí account mi ń gbé jáde nílé. Bí bá ṣe ń login bá ń sọ fún mi pé an error ọkọ̀. Kódà mo ti forward ẹ̀ sí báǹkì. Mo ń retí kó bá mi ṣe mi ní ìmọ̀ nǹkan tó ń ṣẹlẹ̀, mi ì ní login sí account látàná.
Ok, sister mi, kò sí problem. Mo ti gbọ́, láàjẹ kó ṣe ṣe.
Ok, network yẹn bí ó lọ ní mímọ́.
Bẹ́ẹ̀ tí ì rí ṣe.
Ẹ jẹ́ kí n gbé padà kẹ́ lè gbọ́.
Ẹ káàárọ̀ sister mi, ẹ ra àwọn ṣàlàfíà lọ. Mo ní báwo wá ni? Ṣé ẹ ti wá rí owó yẹn ṣe? Àbẹ́ ẹ̀ tí ì rí ṣe? Bá ẹ pẹ́ tí ì rí ṣe, tẹ̀lé fẹ́ gba aṣọ yẹn pé bóyá kí rider bá yín gbé wá, ó máa bá yín gbé wá. Ṣé gbọ́? Ẹ má worry, màá ní kí rider bá yín gbé wá. Bá ẹ pẹ́ tí ẹ nídìí ọjọ́ ìgbà tẹ́lẹ̀ fẹ́ ship ẹrù, ìdẹ̀ mọ́jọ́ tẹ́ fẹ́ ship ẹrù. Ṣé ti gbọ́? So ẹ máa fi lè pe ẹni tí ó fẹ́ lọ gbé ẹrù yẹn fún. Ṣe bá àbúrò yín tó wá ń jọ yẹn náà ló fẹ́ lọ gbé fún? Bá ẹ kóun náà ni, màá ní kí rider lọ gbé fún ní òní. Bá ẹ pẹ́ tí ì rí owó yẹn náà ṣe, màá ní kí rider bá mi gbé lọ, so that ẹ máa lè ship ẹ̀ pọ̀ mọ́ àwọn ẹrù tẹ́lẹ̀ fẹ́ ship. Òun mo ṣe fẹ́ bá yín ṣe bẹ́ẹ̀ yẹn mà. Ṣé gbọ́?
Báwo ni Àmínà? Ó ṣe ìyá mi. Kínní láti ìjẹta Mi ò lè transfer owó. In fact, púpọ̀ náà àwọn ti fẹ́ tí mo ra nǹkan lọ́wọ́ wọn tí mo fẹ́ fún wọn lówó gan-an, mi ò lè transfer owó. Could you believe pé ẹni tí fẹ́ ra nǹkan lọ́wọ́ ẹ̀ tí mi fẹ́, mo ti ra nǹkan lọ́wọ́ ẹ̀, mo fẹ́ sanwó fún ìgbà tí láti jẹta tí mo ní mi ì rówó ṣe ní, kí ló sọ fún mi? Ó lóun lọ sọ́jà, ó lóun lọ ra nǹkan, ó lóun ra nǹkan yẹn tán báyìí, òun bá ní kóun transfer owó, ó ní owó ò bá lọ. Ó ní kò dẹ̀ sí bóun ṣe máa ṣe nǹkan tóun lọ rà yẹn, òun nídìí. Ó ní could you believe pé
Mi ì fẹ́ máa play nǹkan tí ò bá kàn mí rárá.
Kóun máa gbé kinní yẹn lọ, wípé madam, ẹ máa gbé lọ, tí báǹkì bá ti wà òkè kẹ́ bọ́ òun send ẹ̀. Ó lóun ò mọ̀ rí o, ó lóun ò mọ̀ rí. Mo ní ẹ́, ó ní ìrìnnì sí nìsọ ní lọ́jọ́. Ó ní Ọlọ́run máa kóun ṣorí burúkú. Ó ní ṣóyè òun tóun ta ọjà, òun máa lọ rajà lọ́wọ́ èèyàn, òun máa òun wà ní fún lówó. Olóbìnrin yẹn náà lóun ló fẹ́ dájà yẹn padà, kóun máa gbé lọ, kóun transfer owó yẹn tó bá tiẹ̀ tí báńkì bá ti ń ṣiṣẹ́. Wọ́n náà wò, ẹni tó máa lọ deliver fún ni mo fún ẹ ní nọ́mbà yẹn, ṣó ti yẹ? O lè ní pé kí rider gbé lọ. As soon as tí o kíní tí bá ti rí owó ṣe, ọyẹ kò gbọ́.
Ẹ káàsán máa kú iṣẹ́ òní máa ṣé ò rẹra mà. Mi ì rí nọ́mbà o, ẹ tí ì send nọ́mbà ẹ̀ nìyẹn sí mi. Ṣé gbọ́ máa, ó yẹ send nọ́mbà yẹn sí mi kí n rí. Tí n bá ti rí, kò sí problem.
Lọ sórí WhatsApp Àmínà, wàá rí message tí mo send sí ẹ pẹ̀lú àdírẹ́sì ẹ nìyẹn. Ṣé o mọ contact ló lórí WhatsApp?
Jẹ́ mo sọ fún yín pé ẹni tó ń bá disturb illiterate.
Mo ti send nọ́mbà ẹni ẹ̀ sí ẹ. Ó wà lórí WhatsApp ẹ àti àdírẹ́sì ibẹ̀. Just click on the number tí mo send sí ẹ, ó máa gbé nọ́mbà ẹni yẹn wá orí WhatsApp ẹ náà. Ṣùgbọ́n òun ó lórí WhatsApp, mo kú tí delete ẹ.
Ẹ má bínú jàre sister mi, èmi ò wo, mi ì wo tán ni. Ìwọ̀nba tí mo rí yẹn lèmi kàn fi tún béèrè, mi mọ̀ pé ó wà lókè.
Recently eléyìí o, October 6 o.
Ẹ káàárọ̀ sister mi. Àkúṣe àná máa kú sinmi lónìí. Báwo ni ṣé sí ọ̀nà mi? Mo kàn ní kí n ṣàlàyé fún yín pé rider yẹn, wọ́n ní kò ráyè àti wá bá mi gbé aṣọ yẹn lẹ fún ẹni tí ó ní kí n tẹ ní kí n gbé fún. Iṣẹ́ tight lọ́wọ́ ẹ̀ but ó ní tó bá di ọ̀la Monday, òun máa wá gbé. Wọ́n á ní kí n béèrè lọ́wọ́ yín mà pé ṣé anytime lẹ́nu yẹn ló máa bá ẹni yẹn lé, àbó ní time tí ẹni yẹn máa ń wà ní. Mo ní kí n kàn kó máa gbé lọ ní.
Àwọn kan wá ń dájọ́ pé ó lè sanwó fọmọṣẹ́ mi náà, èdè fọmọṣẹ́ mi ni.
Pẹ̀lú Àmínà, bí mo ṣe ń gbọ́ voice message ẹ ni wọ́n máa need láti pe ẹni yẹn. Tó bá pe ẹni yẹn, á sọ̀gbà tó bá máa wà nílé, wọ́n á dẹ̀ gbé lọ fún un. Ṣó yẹ? Èmi tẹ̀rù pọ́n ti gbé lọ ni. So màá ṣe owó yẹn sí àtowó rider gbogbo ẹ̀. Ṣó ti gbọ́? Mi ì mọ nǹkan tó ṣe, báńkì ò tí ì ṣiṣẹ́ o. Àtijọ́ Wednesday mi ì tí ì rí transfer ṣe dì sí o. Mo rí pé Ìyá Ìbàdàn náà ò ṣe show, àbí torí owó báńkì tó ní issue ni Ìyá Ìbàdàn náà ò ṣe ṣe show? Torí tó bá máa san owó, kò síbi tó máa báńkì ò lọ. Bí àbẹ̀ Ìyá Ìbàdàn ṣe ṣe show, àbí kí ló dé tí Ìyá Ìbàdàn fi ṣe show? Because mi mọ̀ pé gbogbo àwọn tó máa sanwó ọjà ní online, gbàtí báńkì ò operate, báwo lọ ṣe fẹ́ transfer owó? So kọ́ gbé London Monday, máa ṣe owó yẹn sí ẹ̀ àti gbogbo ẹ̀.
Ẹ káàsán, ẹ káàárọ̀ mà. Kálàfẹ́ náà kù sí mi mà. Yẹra mà. Kò tí ì máa ń gbé ló fẹ́ gbé lọ́jọ́ sájẹ́ tẹ́lẹ̀, ló wá bí mi pé sẹ́ni ẹ̀ máa wà around máa ní mi. Wọ́n á kú ní kí n fílẹ̀, tó bá ti di Monday kóun máa gbé lòun ló wá jẹ́ kí n fi voice call kalẹ̀ fún yín pé kí n béèrè lọ́wọ́ yín pé ẹnì yẹn máa ń wà around. Àmọ́ mo ti gbọ́, màá ṣàlàyé fún kó pè, àdírẹ́sì ti wà lọ́wọ́ rẹ̀ already. Ìyá Ìbàdàn náà ṣe ṣọ́ ṣe ṣó lẹ́ẹ̀kan. Ẹ mọ̀ pọ́n fẹ́ ṣe birthday ní Sátidé tó ń bọ̀. Oní birthday wọn, wàhálà birthday yẹn náà ń bá káàkiri, kò jẹ́ kán ráyè ṣe ṣó. So nǹkan tó fà á ni a ṣe ṣó ṣó ta lè ṣe gan, àwọn ọjà tá a ta gan wàhálà ẹ̀ ó fine. Wọ́n dẹ̀ gbówó lé, wọ́n ṣe ní cheapest price. Ó ní àwọn ọjà tí a ṣe. Wọ́n fi ń ṣe bonus birthday.
Bá ní a ṣe show. Ẹ̀rọ pé ìnà ìpẹ́lẹ̀ ráyè máa wò dáadáa. Kan la ṣe show lọ́sẹ̀. Ó dáa mà, tó bá ti dọ̀la lágbára Ọlọ́run, máa ní kí rider yẹn bá wọn gbé lọ.
Cherry ó ní alpha.
Àní sáré wá kéré òkòdì lágbára Ọlọ́run. Love you, my big sister. Bye bye.
Wọ́n ti jàlámíà yẹn. Ìlú àmìnà, báwo ni àwọn ọmọ mi ń kọ́? Àmì náà jọ, ṣé wọ́n ti jàlámíà kan báyìí tí Àbàdàn ta? Wọ́n ti jàlámíà yẹn tí Àbàdàn ta ń gbà kan. Ṣé wọ́n sì ní jàlámíà yẹn ṣá? Ṣọ́rán ti ṣọ́yìn ni. Tọ́ bá ní, bá mi wò size wo lọ ní. Mo fẹ́ size kékeré bí i large. Ada large yẹn. Mo fẹ́ rà fihàn ní bá mi wò jọ get back to me.
Ẹ kalẹ́, sister mi, akúṣe òní máa ẹra mà lálàáfíà ni wà. A ní jàlámíà mọ́. A ní jàlámíà mọ́, àtà jàlámíà mọ́. Gbogbo àwọn yìí ta ní lọ́wọ́ àti tà wọ́n tán. So kò sí jàlámíà kankan. Ẹyọ kan tí mo lè ló tún wà gan-an. Ní ńlá pátápátá ló tóbi. Ìdí ìyá Ìbàdàn kan tún. Mo lẹ́yọ̀ kan tó wà. Lẹ́yìn àti ní àwọn jàlámíà mi. Ṣé gbọ́ mọ́?
Ẹ̀lú Àmìnà, báwo ni ìyá mi? Wọ́n ti gbé kinní yẹn lọ. Gbà tí dispatcher yẹn débẹ̀, wọ́n ló ń béèrè owó. Wọ́n ló dẹ̀ ti fún ní 1,500. Ṣùgbọ́n ṣá, wọ́n nígbà tí dispatcher dé ibẹ̀, wọ́n ló ń béèrè owó. Wípé òun máa gbọ́ owó tóun fi gbé wá. Ẹni yẹn dẹ̀ bí léèrè pé èlò ni owó ẹ̀, ó ní 1,500. Ẹni yẹn dẹ̀ ti fún ní 1,500 yẹn o. Tòun mo ní pé kí n sọ fún ẹ, ẹni yẹn ti fún ní 1,500. Ẹni yẹn kan. Ìkejì, jọ́ nítorí Ọlọ́run, má bínú. Kí làwọn nǹkan tí ìyá Ìbàdàn fẹ́ fún àwọn èèyàn? Because àwọn ọmọ kan wà, wọ́n ti kọ́ṣẹ́, wọ́n dẹ̀ nídìí nǹkan tó máa fi.
Ó ní nọ́mbà mi o.
Ìyá Ìbàdàn fẹ́ fún àwọn èèyàn. Kí lè sọ fún àwọn ọmọ
Sọ fún mi pé ẹ ṣe pọ̀jù.
Abdulateef. Bá mú power bank yẹn wá.
So ìyá Ìbàdàn, ẹni nǹkan tán náà fẹ́ wọ́n fẹ́ fún àwọn èèyàn ní machine. Àwọn tó bá jẹ́ tailor ló máa ní certificate ẹ̀ lọ́wọ́. Wọ́n fẹ́ àwọn vulcanizer, wọ́n fẹ́ fún wọn ní nǹkan. Àti àwọn tó ṣe barber, tó kọ́ṣẹ́ barbing salon, wọ́n fẹ́ fún wọn ní nǹkan pẹ̀lú POS. Wọ́n fẹ́ fún àwọn èèyàn ní POS náà. Nǹkan tó fẹ́ fún àwọn èèyàn nìyẹn. So tailor yẹn máa mú certificate ẹ̀ wá, barber yẹn máa mú certificate ẹ̀ wá, àti vulcanizer yẹn náà máa mú certificate ẹ̀ wá. Àwọn nǹkan tó fẹ́ fún yàn ni. Tẹ́ bá ti mọ̀ pé àwọn èèyàn tẹ ní ẹ̀ pé wọ́n ní certificate ẹ̀, tètè bá Ìyá Ìbàdàn sọ̀rọ̀. Ẹ máa tètè sọ fún wọn. So wọ́n máa fi lè kọ orúkọ wọn síbi ìwé, torí wọ́n máa gbórúkọ wọn kalẹ̀ lórí sí ní iye èèyàn tán fẹ́ fún. Ṣé bẹ́ẹ̀ kí wọ́n sọ lórí chat náà kó sí ní iye táwọn fẹ́ fún. So tẹ́ bá ti ní tán bá ti ní certificate wọn lọ́wọ́, kẹ́ pé Ìyá Ìbàdàn, kẹ́ ṣàlàyé fún wọn. Ṣé gbọ́n mà? All right. Ó dàárọ̀. Ẹ káàárọ̀, big sis. Ẹ ra màá kú iṣẹ́.
Ọjọ́ birthday kọ̀ọ̀la yẹn, inú ilé mi lọmọ yìí wà o. Ẹ mọ̀ pé ikú pa ni.
Ṣe tí wàá gbẹ́rù? Mo ní kí n kàn béèrè ní pé bẹ́ẹ̀ tí wàá gbé. Gbàtẹ́ ní ẹ̀fẹ́ pẹ́pẹ́ tí wà ní àkókò wà bẹ́ẹ̀. Kí n béèrè pé ṣẹ́yìn wá pé bí bá yín ṣe gbogbo ẹ̀ pé àtàwọn ètè yìí. Àwọn yìí tẹ̀ gbàgbé tí wọ́n bá yín kó sí tẹ́lẹ̀. Ṣé wọ́n tí bá yín rí náà ni pé kán bá yín kó gbogbo ẹ̀ sí? Wọn náà mo ní kí n béèrè mà. Àná wa rí àní ṣiṣẹ́ ṣe o, láǹfààní pàdé. Ó dàbọ̀, ó dàbọ̀. Kò sí problem, sister mi. Owó rider ó ti yọ kúrò níbẹ̀ yẹn. Ẹ ní send owó rider mọ́ owó tẹ fẹ́ send mọ́ ẹ̀.
Báwo ni? Sàlámù àlékún. Akọ́lá Jímẹ̀ ní ẹ̀mí aṣọ́pẹ́ o. Ọlọ́run á wá àwọn ọmọ wa fún wa o. Àjèrè ń gbogbo wọn. Báwo ni kú palẹ̀ mọ́? Ìgbà tí mo wà ń bíṣẹ́ lóru, tí mo wà ń break, mo ti rí sí àbàdàn tí ń sọ kutu wọ̀wọ́ màlúù. Mo rò pé lóun ò ṣe party ní fún nǹkan fẹ́ fáwọn èèyàn ní nǹkan ni. Tí wọ́n tán ti kásẹ̀ màlúù sókè, ìṣúwẹ́ lò. Pẹ́pẹ́ ya pọn ọmọ lọ́la. Ọlọ́run kò jí wa rè.
Kò kí mi o, kò pè mí o.
So, tí bá ti rectify báǹkì yẹn, màá send owó aṣọ yẹn. Ó ṣe gan, mo dúpẹ́.
Àbí o, big sister, àṣà yín náà náà lólobó òkè ń pariwo lógò tí wọ́n ní ẹ̀pọ̀n fẹ́ ṣe nǹkan díẹ̀, nǹkan díẹ̀ tán fẹ́ ṣe ní máa díẹ̀ ńlá ni. Àbí o, àwa ń bẹ̀bẹ̀ làwà báyìí o, màálù ti lọ o, màálù ńlá.
Yẹ́nì pé mi ò parọ́ pé bẹ́ẹ̀ la ìkọ́dọ̀ mi ló wà, ṣe gbọ́ pé sọ bẹ́ẹ̀.
Tààrà ẹja, tààrà turkey, tá a fẹ́ ṣe small shot lóríṣiríṣi kan oúnjẹ la fẹ́ ṣe. Pàṣẹ ti ń lọ lẹ́yìn fans wa náà ní tẹ̀jẹ̀ bí pa wá ibi oníkan yìí náà lára. Àárí bẹ́yìn náà ṣe lágbára ọlọ́nà aṣọ yín dé láyà àtàláfíà lágbára ọlọ́run ẹ̀ máa bá wa náà láyà àtàláfíà. Èyí ṣiṣẹ́ ṣe rí báyìí náà tún kárí gbogbo wa àtẹ̀yìn ọmọ. All right ma.
Ó wá send owó sí i, owó yẹn ni jẹ́ kí n bá yín bò díẹ̀. Ó ní Àmínà ṣètìrì, Àmínà Tọ́pẹ́ Adébáyọ̀. Ó ní wá send 17,000, send ẹ̀ sí. Ẹ máa gbọ́ nǹkan tọ́mọ yẹn máa sọ fún un.
Wọ́n màmá mà ṣàwámà ló ń pè ní màmá mà. Ẹ̀lú mi náà, báwo ni ṣàkó ẹ̀kú dá nǹkan jẹ yìí? Mo ti ṣe 17,000 sí ẹ o. So owó àkàrà ẹ̀ àpẹẹrẹ owó aṣọ márùn-ún yẹn 15. Kó bá mi fi 2,000 tó kù, kó bá mi fi jẹ ṣàwámà. Kó bá mi fi jẹ màmá mà. Ọmọ àbúrò mi tí bá ní kí ló máa jẹ, á ní àwọn màmá mà ṣàwámà ló ń pè ní màmá mà, kó bá mi fi jẹ ṣàwámà. Ṣùgbọ́n ṣé mo dúpẹ́ ìyá mi. Ẹ kẹ máa kẹdá nìkan jẹ gbogbo jollof rice o àti díndín màálù yẹn, ṣùgbọ́n tó máa wà alright.
A ti ṣe fàájì lọ rẹpẹtẹ, ẹ tí ì rí àwọn post wa àti post náà. Wọ́n ní kí n ṣàlàyé fún yín pé short one ní 15,000, long one ní ₦20,000 ní. Ẹ ti gbàgbé, long one ló gbà, long one ló gbà tó ń ṣe short.
Sísá message náà sí wọn. Tí n ti fi iṣẹ́ bọ̀ láàárọ̀ náà, mo ṣe message. Alright.
Mo ń bọ̀, ẹ dúró, jẹ́ kó play lẹ̀.
Alright, ìyá mi. Màá send 5,000 tó kù. Mi tiẹ̀ mọ̀ pé kinní ni. So, kò sí wàhálà. Tí bá ti mò ń lọ bí iṣẹ́ lálẹ́ yìí, ti wà lọ́nà. Tí bá ti wà ní break lóru, máa bẹ̀ ṣe. Orí ẹ̀ náà ni mo ṣe tà nígbà tí mo wà ní break, aago 2 tí mo wà ní break. Máa bẹ̀ ṣe. Ṣé mo dúpẹ́ ìyá mi? Ẹ dẹ̀ kó gbogbo àdájẹ. Gbogbo ẹ̀ náà láti rí. Ẹ máa wà alright. Wọ́n ṣọ̀pọ̀lọpọ̀ ọdún láyé. Ọlọ́run ní ṣe ọjọ́ ìbí ọdún yẹn, Ọlọ́run ní ṣe láṣepọ̀ fún wọn. Wọ́n ṣe rúgba rúgba ò bí àṣà jẹ̀bù. Ìjẹ̀bú ẹni á Ìjẹ̀bú á ní ẹ̀ ṣe rúgba rúgba ọdún láyé o. Wọ́n ṣọ̀pọ̀lọpọ̀ o. Sísá message náà sí wọn. Tí n ti fi iṣẹ́ bọ̀ láàárọ̀ náà, mo ṣe message. Alright.
Tàbí ṣàlàfíà lẹ́wà, kò ní rẹra o. A kù sí mi ò ní. Ẹ ṣé gan, mo dúpẹ́. Ẹ̀yà kárí àwa ni. Lẹ́yìn náà máa wá ṣe birthday yín ní Nàìjíríà. Bẹ́ẹ̀ ni kó máa dùn gan, máa ta lẹ́nu. Àbí àwọn ará Nàìjíríà ń ṣe fàájì. Ẹ̀yin ará London ráyè ṣe fàájì. Wọ́n ṣe fàájì gan ní Nàìjíríà ni. Èmi náà sì mọ̀ pé ẹ̀rántí mọ́ ni pé bí a Ẹrù bí aṣọ tún wà lọ́kọ̀ yín lọ 15,000 pé long one yẹn 20 ní àti pẹ̀lú mo ṣe ní kí wọ́n yín. Ẹ ṣe gan, mo dúpẹ́. Ọ̀rọ̀ àṣìmọ́ náà ṣọ.
Ó wá send owó sí, ó send balance 5,000. Ṣe ti rí? Ẹ ṣáà rí porúkọ ẹ̀ ní. Ó ṣe send ẹ ní 15th of October o. On the 15 ló send owó léyìí. Ẹ jẹ́ ká play voice note yìí.
Èmi náà fẹ́ ṣe ibi tí mò ń ṣe yẹn. Bí bá ti ṣe tán, èèyàn lè ṣe nǹkan nínú ilé yẹn, ṣó yẹ. Mi ì láì kíyàn máa dóò. Mo nílé bàbá, mo nílé ìyá, bàbá mi nílé, ìyá mi nílé.
Mo ṣe ń ká orí mi gbà mí. Ọmọ tó mọ̀ rí, just say girl, mo ṣe ń kà fún.
Irú ẹ̀ ń sìn ní ẹ̀yà mi ló yá wa o, wọ́n bá mi lọ́jọ́ 3. Kò ṣáà ní sọ pé ó wà. Ẹ̀ kó sílẹ̀kùn jọ Saturday, ẹjọ́ Sunday. Tó bá close jọ Saturday, tó bá wá sọ́dọ̀ mi, tó bá dijọ́ Monday, tó bá gbọ́dọ̀ mi lọ síbi iṣẹ́. Kò ṣẹ̀ṣẹ̀ ń bẹ̀. So, mọ̀ pé kíní ìkíní mi ni, kò sí bí ò ṣe lè ṣe nǹkan nínú ibẹ̀. Kò ní jẹ́ pé kíní. So, lágbára Ọlọ́run, Ọlọ́run á ṣe wá gbogbo àbá ṣe ń fẹ́ lágbára Ọlọ́run. Ó ṣe ìyá mi, mo dúpẹ́.